Mo ti sọ, ó possible the video yìí lè jẹ́ the last one with this my analysis. It might be the last video that I'll be doing as per this scenario, torí wọn ní tó jáde, Mufuti ti sọ náà tán nìyẹn ti gbọ́ orí tó ti sọ pé ìjọ tó bá parí ìjà nìyà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. N tó fà á tí Mufuti fi ń dí àdó sápò kiri náà ni allegedly, torí àwọn believe pé ẹni tó bá parí ìjà pẹ̀lú kò sì máa di nǹkan ogun lọ́wọ́, sì máa, ẹ má gbàgbé, sì máa di nǹkan ogun lọ́wọ́ kiri. Ẹni tí déédéé yẹn ló súnmọ́ ìpayà Ọlọ́run. Tá a bá páyà Ọlọ́run nílùú Ìlọrin o, ẹja ṣe déédéé o. Mo bẹ̀ yín o, tẹ́ ẹ bá ṣe déédéé lórí eléyìí, Ọlọ́run ọba ẹlẹ́san. Ẹnìkan ò lè máa bú sọ̀hábà ta ló takọ̀rọ̀ sí láàárín kó tó di ìgbà yẹn. Mufuti àti Saheed ti jọ ṣe láti gan. Mo tún sọ, ó possible fídíò yìí ló possible. Ẹ máa ń pé tí mo sọ mi ò sọ rí láti jọ́ta ní ṣe program yẹn, torí Ọlọ́run ò tí ní kásìkò ẹ̀ tó. Mo dẹ̀ tún sọ, ó possible kó jẹ́ pé fídíò eléyìí ló máa jẹ́ last video tí màá ṣe lórí ọ̀rọ̀ àdó yìí. Ó wá kù sọ́gbà o. Àṣírí yẹn tó ti tú sọ́wọ́ Saheed Shittu, òun ló mú tó fi di ẹni tó flash ẹ̀ sí Mufuti, ló fi di pé ọ̀rọ̀ yẹn ṣe é gbọ́ lẹ́tí Saheed lòun fi rí gbọ́. Ẹ máa gbọ́ dáadáa ní Saheed fi rí ọ̀rọ̀ yẹn gbọ́. Gbígbọ́ tó rí ọ̀rọ̀ yẹn gbọ́ ńgbà náà ló fi di ẹni tó gbé sórí social media ń pé mùdírù ti lọ study àwọn èèyàn. Ṣẹ́rí kò dìgbà tí yẹn bá rí pé nìkan tutù, ó ṣe míẹ́míẹ́míẹ́, àgbákò ló máa ń pọ̀ jù lára àwọn ẹni bẹ́ẹ̀. Àwọn tó jẹ́ àgbákò ẹ̀dá jù ló máa ń tutù jù láyé. Ṣẹlẹ́ni tó jẹ́ pé tí nǹkan bá ṣẹlẹ̀ sílẹ̀ kan, wọ́n máa ń pariwo sọ̀rọ̀ jáde. Wàláhì, ẹni rẹ ni. Ẹ lọ wo dáadáa, ẹni rẹ ni. Ṣẹlẹ́ni tó bá ṣe míẹ́míẹ́míẹ́. Kan ṣe ìlàkàyè lórí bí ọ̀rọ̀ yìí rí bẹ́ẹ̀, bí ò rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ àwa jọ sọ nǹkan bíi mẹ́rin àbí mẹ́fà tá a jọ máa analyse. Gẹ́gẹ́ mo ṣe sọ, lẹ́yìn ọ̀rọ̀ yìí tí mo ṣe lénìí yìí, ó kù sọ́wọ́ Ìlọrin. Tó bá wùn Ìlọrin kán ṣe déédéé lórí ọ̀rọ̀ yìí, tó bá wùn Ìlọrin kán ṣe ìdàkejì lórí ẹ̀. Kò sí nǹkan tí èèyàn ṣe tí ò ní gba ẹ̀san ẹ̀. Èmi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ, mi ní dárúkọ anybody nílùú Ìlọrin. Ṣùgbọ́n tó bá wùn Ìlọrin, ìlú ẹ̀sìn, ìlú Alukur'ani, ìlú àwọn àfáà tán dẹ̀ gbọ́ gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí, bẹ́ẹ̀nà Mufuti wà Mudirul Markaz tó ṣẹlẹ̀ láàárín àwọn méjèèjì yìí, tó bá wùn wọ́n kán ṣe déédéé lórí ẹ̀, tó bá wùn wọ́n kán má ṣe déédéé, kò sí ní téèyàn ṣe tí ò ní gbẹ̀san ẹ̀. Náà mo wá fẹ́ kájọ analyse nǹkan mẹ́rin kan àbí márùn nínú àwọn audios tá a ti ń gbọ́ láti jọ́ ìbọ̀, tí mo dẹ̀ fẹ́ kájọ ronú lórí ẹ̀. Àkọ́kọ́, nígbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, tí Mufuti dé hospital yẹn pẹ̀lú àwọn tán jọ lọ, wọ́n ní ẹnu ẹni tó ti máa kọ́kọ́ jáde síta, ẹnu ẹni tó ti máa kọ́kọ́ jáde síta ń pé bàbá paralyze nígbà náà wọ́n sá ní Mufuti. Ẹ gbọ́, ẹnu ẹni tó ti máa kọ́kọ́ jáde nígbà náà, nígbà tí ọ̀rọ̀ yẹn kọ́kọ́ ṣẹlẹ̀, ẹnu ẹni tó ti máa kọ́kọ́ jáde òun ni ta ni? Mufuti. Àyè bẹ́ẹ̀ kọ́ ni? Kì í ṣe èèyàn kẹyàn méjì náà sọ fún. Ọ̀rọ̀ tí èèyàn bá lè ti sọ jáde láàárín ibi táwọn èèyàn méjì mẹ́ta bá wà, ó ti di dandan kọ́rọ̀ yẹn kó fọ́ká. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́kejì, ẹnu ta ni ó ti kọ́kọ́ jáde pé ọ̀rọ̀ yìí o, ẹ má rò síbi méjì, ọ̀dọ̀ ìmáàmù Ìlọrin, ọ̀dọ̀ ìmáàmù Fúlàní ẹ rò sí? Ta ló sọ bẹ́ẹ̀? Mufuti. Ó di méjì. Ṣẹ́rí méjèèjì yìí, ó ń ṣẹlẹ̀ nígbà tí problem yẹn ń ṣẹlẹ̀ tẹ́nibọ̀dì ò mọ̀ nínú àwa tá a sì ń bẹ̀. Ìbéèrè tí mo wá fẹ́ béèrè, ta lẹ́ni, ẹ gbọ́ dáadáa o, ta lẹ́ni tó kọ́kọ́ gbé jáde sórí social media wípé bàbá wa Mudirul Markaz ní stroke, but paralyze? Mo bí wá, mo fẹ́ kẹ́ kọ sínú comment section. Ta lẹ́ni tó kọ́kọ́ gbé jáde, the first time tó máa gbé jáde pé bó ṣe máa ń porúkọ wọn, wọ́n ti ní stroke, wọ́n ti wà paralyze? Ta lẹ́ni tó kọ́kọ́ gbé jáde sórí social media? Mo fẹ́ kẹ́ dáhùn, mo fẹ́ kẹ́ dáhùn kémi tó dáhùn. Ta lẹ́ni tó kọ́kọ́ gbé jáde sórí social media? Mo fẹ́ kájọ ṣe làákàyè lórí ọ̀rọ̀ kan ní o, kájọ ṣe làákàyè ní o. Ta lẹ́ni tó kọ́kọ́ gbé jáde sórí social media níbi tí gbogbo wa ti ń bẹ lórí à ń ṣàdúrà fún bàbá yìí, tẹ́nì yẹn sì ń lálàsí ara ẹ̀ lórí social media ńgbà náà lórí àìsàn tó dé bá Mudirul Markaz? Ta lẹni tó wá kọ́kọ́? Saheed Shittu. Adafẹ́ tó kọ́kọ́ comment yẹn, Saheed Shittu tó ń gbé Belfast ló kọ́kọ́ gbé jáde in the first place sórí social media. Ẹ máa ń pẹ́ àwa ò sí ń bẹ̀, àwa ò dẹ̀ mọ́ pé ẹnìkan ti gbé kábàrúrú ẹ̀ jáde wá síta fáwọn èèyàn láì ṣe ń pé dókítà ló sọ fẹ́ nìyẹn wípé bàbá paralyze. Ẹ jẹ́ àjọ máa ṣe làákàyè lọ o. Gẹ́gẹ́ mo ṣe sọ, ó possible kó jẹ́lẹ̀ ló máa jẹ́ last video tí màá ṣe lórí program lórí ọ̀rọ̀ yìí. Màá máa wo kí ni Ìlọrin fẹ́ ṣe lórí ẹ̀, kí lẹ̀yin ọmọ Ìlọrin gan fẹ́ ṣe lórí ẹ̀ fúnra yín, kí ni Ìlọrin fẹ́ ṣe lórí ẹ̀, torí ọ̀tọ̀ ni Ìlọrin, ọ̀tọ̀ lọ́mọ Ìlọrin. Kí ni Ìlọrin ó ṣe lórí ẹ̀? Kí lọ́mọ Ìlọrin ó ṣe lórí ẹ̀? Ẹ jẹ́ àjọ máa ṣe làákàyè yẹn lọ. Ẹni tó kọ́kọ́ sọ jáde ń pé Mudirul Markaz paralyze fáwọn èèyàn tó wà ní vicinity hospital yẹn, Mufuti ni. Ta lẹni tó kọ́kọ́ gbé jáde sórí social media wípé ó ti paralyze? Saheed Shittu ni. Ní àárín ìgbà yẹn tó gbé jáde, kò pẹ́ kò jìnnà, bí ó ti ṣẹlẹ̀ ní bí kò ti ṣẹlẹ̀ ní láàárín kó tó di pé ó gbé jáde, tẹ́ ẹ̀ bá gbàgbé, Ẹni yìí, òun ló kọ́kọ́ accuse Mufuti yìí pé wá fi àdó gbá wọn kan ní Togo. Bó tẹ̀ jẹ́ pé kò fẹ́ dárúkọ ẹ̀ ńgbà náà, ẹ jẹ́ ń já ẹ̀ sìn kankan. Ṣẹ̀rí Saheed Shittu, n táwọn èèyàn máa fi ń di ẹrú ẹ̀, pàápàá jùlọ àwọn àfáà kan tó ti dẹrú ẹ̀ lénìí, látòrí Àlùfùlání títí wá dórí Mufuti. Ṣẹ́ mọ́ yẹn máa ń dẹrú ẹ̀? Tó bá ti lè rí àṣírí wọn kan gbámú lọ́dọ̀ ẹnìkan, á fọ̀ràn ọ̀rọ̀ ẹni yẹn lórí social media. Tó bá rí pé ẹni yẹn ò kàn sóhun, á wá pe ẹni yẹn fún rẹ̀, àbí kó send àṣírí yẹn sẹ́ni yẹn pé àṣírí yẹn kan ti tú sọ́wọ́ mi o, gbà o. Àṣírí yẹn tó ti tú sọ́wọ́ Saheed Shittu, òun ló mú tó fi di ẹni tó flash ẹ̀ sí Mufuti, ló fi di pé ọ̀rọ̀ yẹn ṣe é gbọ́ lẹ́tí Saheed lòun fi rí gbọ́. Ẹ máa gbọ́ dáadáa ní Saheed fi rí ọ̀rọ̀ yẹn gbọ́. Gbígbọ́ tó rí ọ̀rọ̀ yẹn gbọ́ ńgbà náà ló fi di ẹni tó gbé sórí social media ń pé Mudiru Markaz ń gbọ́ paralyze on a stroke. Mo fẹ́ kẹ́ máa ṣe làákàyè. Ta ló sọ fún Saheed Shittu? Ó kù sí i lọ́wọ́, ẹ má rò ó. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́kejì, ta lẹni tó kọ́kọ́ sọ̀rọ̀ jáde ní hospital vicinity according to the eyewitnesses? Ẹ máa gbọ́ o. Ta lẹni tó kọ́kọ́ sọ jáde fáwọn èèyàn ń bẹ̀ wípé bàbá wa tá a máa ro kíní yìí sí, òun ni ìmáàmù Fúlàní? Nítorí pé kíni, wọ́n ti tètè gba ọ̀rọ̀ lẹ́nu ìmáàmù Fúlàní program yẹn ń jọ yẹn ju wọ́n ṣe gbà yẹn lọ. Kò yẹ kán tètè gbé ọ̀rọ̀ yẹn lẹ́nu wọn wípé àwọn nìkan fura ọ̀rọ̀ yẹn sí. Ta lẹni tí ó kọ́kọ́ sọ bẹ́ẹ̀ ń ta tí ò sì lẹ́rìí kankan? Mufuti ni. Ṣàbámọ́ tó ṣẹlẹ̀? Ṣàrí Mufuti jáde, wọ́n sọ̀rọ̀ yẹn ní vicinity yẹn fáwọn èèyàn wípé bàbá Mudiru Markaz ti paralyze. Ìdí tó fi sọ jáde ni pé wọ́n fẹ́ kí la ilaha illallah, ẹ ní láti lọ study àwọn èèyàn. Ṣẹ́rí kò dìgbà tí ẹ̀ bá rí pé nìkan tuntun ó ń ṣe míẹ́ míẹ́ míẹ́, àgbákò ló máa ń pọ̀ jù lára àwọn ẹni bẹ́ẹ̀. Àwọn tó jẹ́ àgbákò ẹ̀dá jù ló máa ń tutù jù láyé. Ṣẹ́rí ẹni tó jẹ́ pé tí nǹkan bá ṣẹlẹ̀ sílẹ̀ kan, wọ́n máa ń pariwo sọ̀rọ̀ jáde. Wàláhì, ẹni rẹ ni. Ẹ lọ wò dáadáa, ẹni rẹ ni. Ṣẹ́rí ẹni tó bá ṣe míẹ́ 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 míẹ́, tutù tutù jù, àgbákò ni wọ́n o. Ah, àgbákò ni wọ́n. Ẹ̀yin lẹ́ẹ̀mọ́ o, ẹ tẹ́tí kẹ́ gbọ́. Ṣẹ́mọ́ tó fà á tí Mufuti fi sọ̀rọ̀ jáde pé ẹni tẹ́ máa ro ọ̀rọ̀ yìí sí, ìmáàmù Ìlọrin ní kẹrò sí o, láì ṣe pé ó ní ẹ̀rí kankan o? Nítorí Mufuti ò mọ ohun tí ọ̀rọ̀ yẹn fẹ́ padà já sí, bóyá ó lè padà lọ já sí ikú tọ́lọ́hun ò fẹ́, tọ́lọ́hun ò nífẹ̀ẹ́ ó já síbẹ̀, tí ò sì já síbẹ̀. Àdúpẹ́. Ẹ má gbàgbé, Mufuti ti gba àdó, ó ti rí pé àwọn èèyàn ti ní ah, oh, ah, ah, Ọlọ́run rẹ̀ jọdá o. Mufuti ti rí pé àwọn èèyàn ti rí àṣírí pé àwọn fàdó sápò Mudiru Markaz lórí npọ́n àlẹ́jì ìmáàmù fẹ́ sọ yìí. Ẹ má gbọ́ o. Mufuti ti rí pé àwọn ti lọ yọ àdó lápò Mudiru Markaz. Wọ́n dẹ̀ sọ fáwọn èèyàn bẹ́ẹ̀ pé àdó òṣùra ni làwọn fi lọ, àwọn ní láti lọ gbà á padà nítorí tàwọn ni àwọn dẹ̀ gbé sí wọn lápò. Ọwọ́ sọ pé ẹ fura kìíní sí ìmáàmù lọ nípa àwọn náà máa ṣiṣẹ́ yẹn. Ṣàmọ́ tó bá tí Mufuti sọ bẹ́ẹ̀? Mufuti ń sọ ọ́ lẹ̀ kẹ́ bá lè mú ẹni tẹ́ ẹ mú tó bá jẹ́ pé kìíní ẹ bá já síkú fún Mudiru tẹ́lẹ̀, so that ẹ ní lè fura anything sí Mufuti mọ́. Kò ní dín pé Mufuti lè fẹ́ máa fura sí látara àdó, kò ní dín pé Mufuti lè fẹ́ máa accuse pé òun ló fàdó sí wọn lápò, bí àdó yẹn ló gbẹ̀mí bàbá yẹn. Àkọ́kọ́ nìyẹn o. Ah, ṣe láwọn tó smart, ẹni tó bá ń ṣaburú láyé, wọ́n máa ń smart gan, wọ́n máa ń smart gan. Ẹni tó bá jẹ́ ẹni tó jẹ́ ìkà láyé, wọ́n máa ń smart gan. Mo tún sọ, ó possible fídíò yìí ló possible. Ẹ máa ń pè tí mo sọ, mi ò sọ rí láti ìjọba tí ń ṣe program yẹn, torí Ọlọ́run ò tí ní kásìkò ẹ̀ tó. Mo dẹ̀ tún sọ, ó possible kó jẹ́ pé fídíò eléyìí ló máa jẹ́ last video tí màá ṣe lórí ọ̀rọ̀ àdó yìí. Ó wá kù sọ́wọ́ Ìlọrin sẹ́ẹ̀ láti ṣe déédé àti ẹ̀tọ́ lórí ọ̀rọ̀ yìí, torí tèmi bá fi lè jẹ́ ará Ìlọrin o, àmúfútí àti kó lórí Mufuti yẹn á ti kọ́kọ́ sọ̀kalẹ̀ náà, kọ́ wá investigate ọ̀rọ̀ tó bá wọ́ọ̀tẹ̀ tó yẹ kó fún padà, tí ò bá wọ́ọ̀tẹ̀ kó fún padà, kó relegate ẹ̀, kó fẹ́ lómi. Èmi ò sí di àbòsí, mi ò sí di òṣì. I don't give a damn when it comes to the truth. The worst tẹ́lẹ̀ fi threaten me ní court case. We gonna meet someone there. Èèyàn la fẹ́ lọ bá ń bẹ̀, èèyàn la fẹ́ lọ bá ń bẹ̀. I don't give a damn. I got nothing to lose. I'm still saying this. He got a lot to lose. I got nothing to lose. Wallahi. Ìdí tí Mufuti ṣe sọ̀rọ̀ yẹn nígbà yẹn, òun ni wípé tí kìíní yẹn bá padà jáde sọ́kù, tí kìíní yẹn padà tó bá lọ padà lọ já sí ikú fún Mudiru Markaz, ẹ ní lè darí ẹni bí abẹ́ni kàsí Mufuti látara kó ti gba àdó láìpò wọn. Ẹ lè darí gbogbo àgbákò yẹn sórí ìmáàmù Ìlọrin. Ah, ojú ò ṣe fi mọ̀ wá ẹ̀dá, inú ẹ̀dá jìnnà sí òde, inú ẹ̀dá jìnnà sí òde, tẹ̀bárí níyàn kẹ̀ máa ṣọ́ra. Ìyẹn làkọ́kọ́. Ṣé mọ̀ pé Saheed ló kọ́kọ́ gbọ́rọ̀ yẹn jáde? Ṣé Mufuti ló gbé ọ̀rọ̀ yẹn fún Saheed ni, àbí Mufuti kọ́ ló sọ fún Saheed? Àjọrò làákàyè bẹ́ẹ̀ ń sìn. Nígbà tí, ṣé mọ̀ ìdí tí Mufuti fi sọ ọ̀rọ̀ yẹn ń pé bàbá ti paralyze fáwọn èèyàn bẹ̀? Ṣé mọ̀ dí? Sódà tẹ́lòmí bá gbé jáde lórí social media, ẹ ní lè ronú ẹ̀ lọ́sọ́dọ̀ Mufuti. Wọ́n á ronú pé bóyá lára àwọn tó gbọ́ ń bẹ̀, àwọn náà sọ fún Saheed. Mi mọ̀ bí ẹ̀ ń ṣe làákàyè lórí tí mo ń drop wọ̀nyí. Mo fẹ́ kẹ́ máa follow, ẹ máa follow ẹ, ẹ jẹ́ máa follow ẹ mo ṣe ń tó yẹ.
Ẹ má jò dàrú o, ẹ má jò dàrú o, ẹ má jò dàrú o. Ìdí tí wọ́n fi sọ̀rọ̀ yẹn láàrin àwọn èèyàn ń bẹ̀ pé bàbá paralyze, so that tó bá yá, tó bá gbé ọ̀rọ̀ yẹn jáde lórí social media, ẹ má gbàgbé, kó tó di ìgbà yẹn ni ọmọ Saheed yìí ló ti ń sọ̀rọ̀ àgbákò ọ̀rọ̀ sí Mudiru Markaz wípé nítorí wọ́n sọ̀rọ̀ sí sọ̀hábà, òun ló fà á tí nǹkan ti ṣe wọ́n, nítorí wọ́n ṣe báyìí fún sọ̀hábà ló fà á tí nǹkan fi ṣe wọ́n, nítorí wọ́n ṣe báyìí fún sọ̀hábà. Àwọn sọ̀hábà tó wá sí àgbákò sílé àná Muhammad, kí ni ò bá ṣe àwọn o? Mi ò tí débẹ̀, ọ̀rọ̀ tí kàn yín ọjọ́ mi ni. Ṣùgbọ́n tó fà á tí Mufu ṣe sọ̀rọ̀ yẹn fáwọn èèyàn bíi méjì mẹ́ta ni pé tọ́rọ̀ yẹn bá padà jáde sórí social media, ẹ̀ nílè fúnra ẹ̀ sí Mufuti mọ́, torí pé kí ni ó ti sọ fọ́pọ̀lọpọ̀. Ó possible àwọn èèyàn máa wá máa ní doubting mind pé kò lè jẹ́ Mufti náà, àwọn èèyàn òun nìkan kọ́ ló sọ, ó pọ̀ táwọn èèyàn gbọ́, àwọn èèyàn tó gbọ́ ń bẹ̀ pọ̀, ẹ̀ nílè fura sí ẹni bó ti yọ rẹ̀, bàbá ti yọ rẹ̀ ń bẹ̀ yẹn, ẹ̀ nílè fura ẹ̀ sí mọ́. Ẹlẹ́kejì ni ẹ, ah, àwọn èèyàn smart láyé ìbọn tó máa smart, àwọn mọ̀ pé àwọn kan tó gbárí jù wọ́n lọ. Ẹlẹ́kẹta, tẹ́ bá ṣàkíyèsí nínú Ramadan tó kọjá yẹn, ìtí Mufti ò ṣe rí lẹ́yìn ìgbà tó ti parí ìjà wọn kọjá, àwọn àti Mudiru Markaz, ìtí Mufti ò ṣe rí, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe kíníkíní náà. Mufti ó jáde lẹ́nu Mufti pé ẹnìkan ò lè máa bú sọ̀hábà. Ta ló takọ̀rọ̀ sí láàrin kó tó di ìgbà yẹn? Mufti àti Saheed ti jọ ṣe. Ẹ má tanra yín, ẹ má sì múra yín lẹ́gàn. Tẹ bá ń tanra yín, ẹ lè tan àwa. Tẹ bá lè tan ayé, ẹ lè tan èmi o. Ẹ gbọ́, tẹ bá lè tan ayé, ẹ lè tan èmi. Ìlàkàyè tèmi ń ṣiṣẹ́ lójoojúmọ́. In tí ó ṣẹlẹ̀ láàrin yẹn, Mudiru wọ́n sọ̀rọ̀ tó ti pẹ́ tipẹ́ tipẹ́ tipẹ́. Saheed sì máa ń takò Mudiru, máa ṣépè oríṣiríṣi bẹ̀jáàlì pẹ̀lú àìmọ̀ kan tiẹ̀ ló máa fi sọ̀rọ̀ sí wọn. Ẹni tí ò lè dá sí àdìsí kankan, Kùránì gan kò dá, kò rí dákà. Summun bukmun humyun fahum la yarji'un, àwọn fahum la ya'qilu tọ́lọ́run bá sọ ó kà á tì. Irú ẹ̀ ló wá padà di ẹni tí ń bá Mufti ṣe lábẹ́lẹ̀ láì hàn sẹ́dá kankan níta, ṣùgbọ́n àwọn tó ń hàn sí ọ̀pọ̀ ń ta, ẹ̀yin lẹ́ẹ̀kan mọ́ kó hàn sáwà kan. Ó wá ní pé àjọṣe ti wà, àlákọ̀ tí ń bẹ láàrin wọn, ó sì ń bẹ nù nǹkan tí Saheed máa ń ṣe. Ẹni tó bá ti sọ dẹrú ẹ̀, á make sure pọ́n padà sọ ẹni ẹ di ẹni tó bẹ̀rẹ̀ sí máa takò Mudiru Markaz, indirectly or directly. Ìyẹn ló fà á tí Mufti náà ṣe lè sọ lẹ́nu wọn jáde pé ẹnìkan ò lè máa bú sọ̀hábà, ká máa wá ṣe kinní kan. Tí n bá gbà fún ẹ, mo ṣáà gbà fún Sheikh Adam. Irú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Wọ́n tún sọ̀rọ̀ kan pé àlè ẹnìkan tá máa tẹ̀lé ju Sultanu lọ. Ìyẹn tẹ̀síwá wẹ́ nínú gbogbo nǹkan ṣe lẹ́yìn ìgbà tí àjọṣe ti ń bẹ láàrin àwọn àti Saheed. Èyí tó wá ṣe pábánbárì, wọ́n fẹ́ hàn sí gbogbo ayé pé àtijọ́ ṣe tipẹ́. Saheed tó wá ti bú bàbá yín tó kọ́ yín kéwú ní Sheikh Adam tẹ́lẹ̀ gbà láfa àgbà, ó búnú lé Sheikh Adam, ó bú lé kéwú yẹn, ó fẹ́ lè tú lé kéwú yẹn gbà náà. Tó bá jẹ́ pé la ilaha illallah, ah, mi gbọ́dọ̀ máa tún àwọn fídíò yẹn wò, inú mi máa ń bàjẹ́. Mi gbọ́dọ̀ repost yẹ, màá fẹ́ lè ba èèyàn míì nínú jẹ́ lèmi ò ṣe kí n post wọn. Inú ilé Sheikh Adam tọmọ yẹn sọ̀rọ̀ sí débi pé ó fẹ́ lè ba inú ilé yẹn jẹ́, ó fẹ́ lè tú lé kéwú yẹn. Tí ó bá jẹ́ pé ilé yẹn, ilé kéwú yẹn ń pẹ́ Ọlọ́run Ọba àti lillahi wa rasuluhu bàbá yẹn fi pilẹ̀, ilé kéwú yẹn bá ti túká, kò bá ti túká látara tí Saheed ṣe, látara tí Saheed ṣe. Irú ẹni yẹn, ẹ wá jẹ́ àjọrò làákàyè o, ẹ jẹ́ àjọrò làákàyè lórí ẹ o. Mufti wá welcome irú ẹni bẹ́ẹ̀ wá sọ́dọ̀ wọn nínú àwẹ̀. La ilaha illallah. Wọ́n wá welcome ẹni ẹnu àwẹ̀ àti Yusuf náà jọ wá sọ́dọ̀ wọn. Àjọṣe tí ń bẹ tílẹ̀ tipẹ́ ni. Nígbà tó wá welcome ẹ, ẹ wá jẹ́ àjọbíra wa, ẹ já gbé sọ́nà méjì. Ó dáa, Mufti ò mọ̀ ń pọ́ ń bọ̀, ẹ já sọ bẹ́ẹ̀, ká sọ pé Mufti ò mọ̀ ń pọ́ ń bọ̀. Ẹni tí mi mọ̀ ń pọ́ ń bọ̀ lọ́dọ̀ mi, ìjó possible kó dọ́dọ̀ mi tán kí n gbé microphone lé lọ́wọ́ tí mi mọ̀ ń pọ́ ń bọ̀ o? Ẹ jọ, kí ni àwọn kan wọ́n bẹ̀rẹ̀ sí sọ oríṣiríṣi wípé Mufti búra náà, ó yẹ kí Mudiru náà búra. Búra lórí kíni gangan? Búra lórí kíni gangan? Bàbá sọ̀rọ̀, wọn mẹ́lẹ́rìí oríṣiríṣi jáde, ẹ tún sọ pé kó búra. No, èèyàn máa ń búra tí ò bá lẹ́lẹ́rìí tó bá sọ ni. Ẹ gbọ́, ẹni bá ti ń búra tó sáré búra nǹkan míì tó jẹ́ pé ọ̀tọ̀ ni tó fi accuse tó ń búra nǹkan míì, ìyẹn ni alábòsí, ìyẹn ni mùnáfìkì. Ṣùgbọ́n ó lè fẹ́ yẹn láti sọ, ó lè fún yín láti tẹ̀lé òdodo yẹn. Ọlọ́run sì ti kọ́ mi lẹ́kọ̀ọ́ náà Al-Qur'an: wala talbisul haqqa bil batil wa taktumul haqqa wa antum ta'lamun. Ló fà á tí mi ò lè máa darọ́ pọ̀ mọ́ òótọ́. Tó bá jẹ́ ń pé Saheed ò padà lọ sọ́dọ̀ Mufuti nínú àwẹ̀ yẹn ni, àbá sọ pé ọ̀rọ̀ yìí ó sì ń rújú àti mọ ẹni tí ó gbé ọ̀rọ̀ bá Saheed tó fi gbé jáde níjọ́ náà. Ó wá dọ́dọ̀ Mufuti, Mufuti wá gbé máìkì fún wọ́n, tún fún láyè, wọ́n gbé máìkì fún ẹni tó bú ọba Ìlọrin.
Ó bù máàmù lọrin, kódà ó ní kí máàmù lọrin dìde ẹ gbáǹkó tó bá ń sọ la ilaha illallah lẹ́nu ẹ̀ ni o, torí kò tọ́ sí mi lẹ́nu láti sọ̀rọ̀ ẹ̀. Mo ní àwọn àgbàlagbà arílé, mi ò lè bú bàbá ní bàbá, torí tó bá ti ń bú bàbá ní bàbá, òun bú bàbá rẹ̀ ni. Bàbá mi ò sí láyé mọ́, ìyẹn ò ní kí wọ́n sọ̀rọ̀ ká bú bàbá ní bàbá rárá. Àá sọ tí bàbá ní bàbá bá ṣe ni, ní tó bá wá ṣe yẹn kó máa rókì lọ nínú ọmọ ẹni tó jẹ́ ọmọ bàbá náà. Ẹ gbọ́, Saheed tó bú ọba Ìlọrin, tó bú ìlú Ìlọrin, kódà ó ta Ìlọrin fáwọn kèfèrí, débi pé àwọn kèfèrí wá sí ogun látara pé Saheed ṣínà ń pé kán kọlu Ìlọrin. Ìyẹn ló fà táwọn ilẹ̀ Yorùbá, àwọn tó jẹ́ Yorùbá fi gbé ogun gbà náà pé àwọn fẹ́ gba Ìlọrin, pé Ìlọrin ilẹ̀ Yorùbá ni. Ọpẹ́lọpẹ́ Mùdírù Máríkàzì yìí náà ni, Mùdírù Máríkàzì yìí náà ni tí gbogbo Ìlọrin fẹ́ẹ́ lè fẹ́ ṣàbòsí fún báyìí, tí gbogbo Ìlọrin ò fẹ́ dìde ṣe déédéé lórí n tó ṣẹlẹ̀ sí yìí. Mùdírù Máríkàzì yìí náà nìkan ló dúró, tó jẹ́ pé ó gbére, ó dẹ̀ gbére, ó dẹ̀ dára wọn dúró wípé no, Ìlọrin yìí ṣẹlẹ̀ Yorùbá. Ó sì takú gbogbo wọn, ó sì mú gbogbo wọn mẹ́nu wọn pamọ́. Ṣé n tẹ́ fi dúpẹ́ fún ni? Ṣé n tẹ́ fẹ́ fi sẹ̀san rèé? Nítorí pé ó jẹ́ ọmọ ìlú yín ní nǹkan yìí ṣẹ̀ sí lọ́wọ́. Ah! Ẹni bá rí tí ó bẹ̀rù, ẹ má tẹ̀ jẹ́ ń sọ, ẹ má jẹ́ ń tí sọ bẹ́ẹ̀. Tọ́lọ́run bá ní ẹ ṣì lè túnṣe, ẹ ṣì lè túnṣe, torí kò tí pẹ́ jù, kò tí pẹ́ jù, because kẹ́ ṣe déédéé lórí ọ̀rọ̀ yìí ló máa pè yín. Òun ni ò ní jẹ́ kí ìtàn abú kó bá ìlú yẹn mọ́ rárá. Torí pé kí ni tẹ́ bá lẹ̀ ní ṣe déédéé lórí eléyìí, àmẹ́ni tó padà ṣẹlẹ̀ sí next o. Ẹ gbọ́, àmẹ́ni tó padà ṣẹlẹ̀ sí next o. The best ni kẹ́ ṣe déédéé lórí ẹ̀. Wala yajrimannakum shana'anu qawmin ala alla ta'dilu i'dilu huwa aqrabu lit-taqwa wattaqullaha. Ọlọ́run ní tẹ́ bá máa ṣe gbogbo nǹkan, ẹ má torí pé kórìíra àwọn kan kẹ́lẹ́ ní ṣe déédéé lórí wọn o. Ẹ ṣe déédéé o, nítorí déédéé yẹn ló súnmọ́ ìpayà Ọlọ́run. Tá a bá páyà Ọlọ́run nílùú Ìlọrin o, ẹ já ṣe déédéé o. Mo bẹ̀ yín o, tẹ́ ẹ bá ṣe déédéé lórí eléyìí, Ọlọ́run ọba ẹlẹ́san. Ẹ gbọ́, ọba ẹlẹ́san ó mọ bóyá máa ṣẹ̀san kó wá, yóò ṣẹ̀san fún ní kálukú lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ understand? Yóò ṣẹ̀san fún ní kálukú lọ́tọ̀ọ̀tọ̀. Wọ́n á gbé máìkì fún Saheed ìgbà tó dọ́dọ̀ wọn. Saheed wá tìbẹ́ni tó fún ìgbìrà lọ́tí mu. Ẹ gbọ́, ẹni tó fún gbìrà lọ́tí mu ló fún lọ́rọ̀ sọ pé "Give me another tumbler." Ẹni tó fún gbìrà lọ́tí mu ló fún lọ́rọ̀ sọ. Tí ó bá jẹ́ pé àwọn gbé máìkì sí lọ́wọ́ ńgbà náà, ṣóun á lè máa sọ̀rọ̀ sí Mudiru Markaz indirectly lọ́dọ̀ Mufuti? Mufuti tó ń polówó Sheikh Adam nígbà tí Mudiru ń bẹ lórí àìsàn yìí, àwọn náà lọ wá sí lọ́tọ̀ọ̀tọ̀ lóríṣiríṣi tó ń kọrin pé àbí balimala ìnàrúkínà sọfà mudira limarikasi náà la ilaha illallah. Ṣe rí gbogbo èèyàn tó ṣe náà? Ẹ rí gbogbo èèyàn tó ṣe náà? The biggest way of diversion náà ni fẹ́yìn tí ẹ̀ gbọ́n, fẹ́yìn tọrọ yìí dáadáa lẹ́ẹ̀ máa lérò pé "Ah, ah, bàbá yìí dá sí Mudiru." Ẹ̀ dáyàn mọ̀, ẹ̀ dáyàn mọ̀ nínú ayé. Àwọn èèyàn ń bẹnu ayé fa. Ìwọ ni wàá ranjú báyìí tí wàá fi dáyàn mọ̀. Tó bá ranjú, o lè dá àwọn èèyàn mọ̀ nípa àwọn eléyìí ní fa bàbá àgbà kò mùnáfìkì ni wọ́n. O lè dá wọn mọ̀, o lè dá wọn mọ̀. Saheed wá ṣe gbogbo yẹn, ẹ wá gbé máìkì fún, ó wá ń sọ̀rọ̀ sí Mudiru, ó wá ní ṣe bọ́dọ̀ àwọn kan la wá yìí, àwọn kan àwọn lè gbà á lálejò báyìí o. Ṣáájú ìyẹn dẹ̀ ní Mufuti náà ti ń takò Mudiru Markaz. Bàbá Mudiru Markaz wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Felix Lola. Lára ìgbàgbọ́yé Mufuti, àwọn náà dá sí, wọ́n attack Mudiru. Lára ìgbàgbọ́yé, èmi lérò pé àwọn tó jẹ́ àwọn kan nínú àwọn alùsùnà wa jàmáà lọ̀rọ̀ yẹn ò yé ni. Mi mọ̀ pé àwọn náà kò dẹ́ ṣe pé kò yá wọn látara pé àwọn ti ń bá Mudiru jà. Ẹ wá já àjọ bìrà wa, ẹ̀ṣẹ̀ Mudiru dà lórí pọ́n sọ̀rọ̀ yìí jáde? Lórí gbogbo tẹgbọ́ tí mo sọ yìí, ibo lẹ̀ṣẹ̀ Mudiru wà lórí pé wọ́n sọ̀rọ̀ yìí jáde? Ẹ bìrà wa, ẹ já bìrà wa, ọ̀nà dà tí Mudiru fi lẹ́sẹ̀ nínú ọ̀rọ̀ ìtàn sọ jáde? Ẹni tí mo lérò pé ọmọ inú ilé wa ni, tó jẹ́ àǹfààní mímọ̀ nínú ilé wa, tó wá mọ àwọn kan tó jẹ́ ọ̀tá nínú ilé wa, tó ń fẹ́ kí inú ilé wa dàrú, tó ń fẹ́ kí inú ilé wa bàjẹ́, tó ń fẹ́ kí ilé kéwú bàbá mi tó jẹ́ pé bẹ́ẹ̀ lòun náà ti kéwú, tó ń fẹ́ kí bẹ́ẹ̀ bàjẹ́, ẹni yẹn wá wá sọ̀rọ̀ tiẹ̀, ó sì welcome ẹ̀, ó sì sọ fún ní gbogbo ojú ayé. Mufti máa sọ pé àwọn ọmọ pé kámẹ́rà wà ń bẹ̀ tó ń sọ̀rọ̀ lọ́wọ́ ńjọ́ náà. Mufti mọ̀ pé kámẹ́rà wà ń bẹ̀. Tó bá jẹ́ pé Mufti fẹ́ ṣe tọlọ́hun ni, tó bá jẹ́ pé Mufti ò máa bá Mudiru jà already ni, ẹ má sì gbàgbé audio kan tó jáde. Mufti ti sọ ọ́nà tán nìyẹn ti gbọ́ orí tán ti sọ pé ìjọ tó bá parí ìjà nìyá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. N tó fà á tí Mufti fi ń dé àdó sápò kiri náà ni allegedly, torí àwọn believe pé ẹni tó bá parí ìjà pẹ̀lú kò sì máa di nǹkan ogun lọ́wọ́, sì máa, ẹ má gbàgbé, sì máa di nǹkan ogun lọ́wọ́ kiri. Ẹni tí ó bá wá di pé nǹkan ṣẹlẹ̀ láàárín ẹ̀yin méjèèjì, ẹni ẹ̀ ló túra lẹ̀. Mo ráwọn kan tọrọ yẹn ti ń jó lára, wọ́n ti sọ pé olórí bú làwọn pẹ̀lẹ́ tí Ọlọ́run ó tún láka yẹn ṣe. Àdó ṣe ń ṣiṣẹ́ lórí ọpọlọ ọ̀pọ̀lọpọ̀ yín. Àwọn oògùn ìfẹ́ tán ti ṣe kẹ́ máa fẹ́ wọn ní gbogbo ibi tó máa ń dé yẹn, ó sì ń dààmú làákàyè ọ̀pọ̀lọpọ̀ yín. Mo ti sọ, ó possible the video ilé jẹ́ the last one with this my analysis. It might be the last video that I'll be doing as per this scenario, torí wọ́n ní Torí èmi ò ṣe tẹ́lẹ̀ nítorí kẹ́nìkan fi mọ̀ mí, mi ò dẹ̀ ṣe nítorí fẹ́ gba ọrẹ kan. Wàláhì, wàláhì, wàláhù shahid, wàláhì. Fídíò tí mo kọ́kọ́ máa ṣe lórí ọ̀rọ̀ yìí, aṣọ tí mo wọ̀ náà ni. Ah, la ilaha illallah, tó tó rẹ Ọlọ́run o. Nígbà tí mo tún wá fẹ́ conclude ń sìn pé possible kí n má ṣe fídíò lórí ẹ̀ mọ́. Ẹ gbọ́, aṣọ tí mo tún wá ń wọ̀ náà ni. Ẹ wọ lọ́hùn. Yẹrí mo rí pé eléré kúkú kan wọlé síbí. Kí ni wọ́n mọ̀ nípa ìmọ̀? Tó bá fẹ́ sọ̀rọ̀ mímọ̀, mo challenge ẹ, máa bọ̀, máa ṣe debate, mo lè organize debate láàrin wa àti àfàwà Almubarak. Èmi tẹ̀lé àìkí ọ̀rọ̀ mímọ̀. Ẹni tó bá ní ìmọ̀ kan tó fẹ́ ná, máa bọ̀, mo lè organize debate láàrin wa àtàfà mi, àfà Almubarak, inshallah. Live video náà máa dẹ̀ bá yín ṣe. Máa wá cameraman, ó lè jẹ́ mosque wọn, tó bá jẹ́ neutral ground, àjọṣe, àjọṣe, àjọṣe. You understand? Àlélẹ́ yóò ní làákà ìdè. Àwọn tó bú ànábì, jánábì ò gbà wọn lálejò. Pẹ̀lẹ́ o, àwọn kan pa ànábì ò gbà wọn lálejò. Àwọn kan pa ànábì ò gbà wọn lálejò. Kánábì tó gbà wọn lálejò, wọ́n ti ń kọ orin tán fi ń túbálẹ̀ kan tó wá sọ́dọ̀ ànábì. Àlọ́pọ̀lọpọ̀ yóò lọ́pọlọ. Ẹ lọ́pọlọ. No, lórí ọ̀rọ̀ àdó ni, kì í ṣe pé last video, màá sì máa lo page mi. Ẹ gbọ́, you understand? Màá sì máa sọ̀rọ̀ lórí page mi, inshallah. Advice máa wá dáadáa lórí ọ̀rọ̀ àwọn tó bá jẹ́ àfà àtàwọn tó ń lọ sọ́dọ̀ àfà. Kò sí láì fi ń bẹ̀ kíyàn lọ sọ́dọ̀ àfà. Gbogbo èèyàn kọ́ ló lágbára àti lè jókòó ṣe àdúrà fún rẹ̀. Ẹ má jẹ́ àtànra wa. Máa ṣàdúrà fún rẹ̀. Gbogbo èèyàn kọ́ ló lè jí lóru ṣàdúrà. Ẹlòmíì ya ọ̀lẹ débẹ̀. Ìbẹ́nu àfà tó jẹ́ pé ó lè bẹ́ẹ̀ ṣe àdúrà lórúkọ tìyẹ, ó sì lè yàn fún wọn náà kó máa ṣe. Èèyàn lè lọ sọ́dọ̀ àfà nítorí kádàrá kan. Àfà yẹn á sì fún ládùúrà báyìí, máa lọ ṣe. Tó bá ṣàdúrà yẹn, tó bá padà bọ́ sí fún, kò sí láì fi ń bẹ̀. Tó bá wá dúpẹ́ fún àfà yẹn, ẹ gbọ́, kò sí láì fi ń bẹ̀ tó bá wá dúpẹ́ lórí lọ́dọ̀ àfà yẹn. Ṣùgbọ́n tó bá ti ń lọ sọ́dọ̀ àfà, tó bá ti di pé, ẹ gbọ́, tó bá ti ń di pé àfà ń sọ fún ẹ pé, ah, ọmọ sáré sọ̀rọ̀ ayé ẹni o, a máa ní láti bẹ̀ ṣe ẹ àṣepèsè àwọn ẹ̀bẹ̀ àgbà, jẹ́ káfà yẹn mọ̀ pé kò ságbàre kan tí ń jẹun lórí ta, ó dẹ̀ dìde kó máa lọ. Torí nǹkan tó fi tọ́pọ̀lọpọ̀ yín tẹ́ fi sọ àwọn àfáà míì di alágbàákò nínú ayé gan ni, tó àwọn náà fi wá wá kú wa tí ò sọnù kiri, tó fi di pé yẹn ń di àdó sápò kiri. Ìdí tí Mufti allegedly tó fi ń di àdó sápò kiri náà nìyẹn, wípé téèyàn bá fi lè parí ìjà pẹ̀lú ẹnìkan, onítọ̀hún tún gbọ́dọ̀ máa ní àwọn nǹkan tó strong lọ́wọ́, tó jẹ́ pé tí nǹkan ẹni tí lè ṣẹlẹ̀. Ìgbà tó ń bá ṣẹ̀ṣẹ̀ parí ìjà yẹn gan ni ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Mo bẹ́ẹ̀ gbọ́ àwọn audio tí mo post náà ni ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. N tó fà á tó fi jẹ́ pé àdó yẹn, àdó àgbákò ni ẹni tó ṣe fún, bí a kò gbọ́dọ̀ fara kíyàn gan. Apá ibi tí wọ́n ti fara kí bàbá ní bàbá yẹn, apá àbẹ̀ yẹn gangan ni problem yẹn ti bẹ̀rẹ̀. Ṣé ẹ̀ wọ́n èmi ni? Ẹ gbọ́ Yorùbá rárá ni? Àbẹ́ ẹ tẹ̀lé mi ni? Ẹ tẹ̀lé mi ni? Ẹ ń tẹ̀lé mi náà. Ẹ jẹ́ àjọ máa gbé sílá ká ìkájọ máa rò lọ. Ẹ jẹ́ àjọ máa rò lọ. Ẹ jẹ́ àjọ máa rò lọ. Àbòsí ò dáa. Ọlọ́run ò fábòsí. Ọlọ́run ò fábòsí. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, èèyàn ṣe ń gbàdúrà rìn kiri gẹ́gẹ́ bí àgbà àfà. Ń bẹnu àfà náà lọ́pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ o. Ẹlòmíì ó lè jẹ́ bàǹtẹ́ ló ń lò, àbí bí ó ń dè tó ń dè mára. Ẹ gbọ́, àṣà lè sọ pé tíra náà dè sínú àdó báyìí ń sìn. Nǹkan ẹyọ kan tí mo tún wá fẹ́ sọ, tí mo fẹ́ ká túnjọ rò lákàlẹ̀ lórí, kí n tún wá sọ pé bí ẹ fẹ́ kọ̀ wọlé. Àdó tó jẹ́ àdó ṣọ́ra, ẹjá tẹ gbàgbé pé àwọn nìkan ló ṣe fún, ṣó yẹ kán gbé fẹ́ lómi? Ẹjá tẹ gbàgbé yẹn ná, that's number one. Ẹjá jọ gbàgbé yẹn ná pé ẹ̀yin nìkan ló ṣe fún, ṣó yẹ kán gbé fẹ́ lómi? Àgbákò ìwà ni tán kù yẹn ná, that's number one. Ẹlẹ́kejì, mo fẹ́ kẹ́ tẹ́tí kẹ́ gbọ́ àárín ibì kan o. Wọ́n nígbà tí yàn bá fi àdó yẹn síyàn lápò tó wá padà yíwọ́, wọ́n gbọ́dọ̀ pa ẹran kán wá fi ẹ̀jẹ̀ yẹn fi ra ẹni yẹn lórí, kó bá máa jẹ́ gẹ́gẹ́ bí ẹ̀rọ. Ìbéèrè mi ni pé, mi mọ̀ bí àwọn èèyàn gbọ́ mi yé. Ah, qala rabbi ishrah li sadri wa yassir li amri wahlul uqdatan min lisani yafqahu qawli. Ọlọ́run jẹ́ gbọ́ mi yé láàrin tí mo dé yìí o. Ọlọ́run jẹ́ gbọ́ yé o. Ọlọ́run jẹ́ gbọ́ yé o. Àdó yẹn, allegedly, Mufti ní ìṣọ́ra ni. Nǹkan dẹ̀ tí wá ṣẹlẹ̀ sí Mudiru Markaz, mo mọ̀ pé ó ti ṣẹlẹ̀ kó tó di pọ́npọ́n àdó sí wọn lápò, gẹ́gẹ́ bọ́rọ̀ bá ṣe gbọ́. Wọ́n á kó sí wọn lápò gẹ́gẹ́ bí ìṣúra. Ẹ jọ, ṣebí kí nǹkan má kànyàn, ẹ máa gbọ́ o, ṣebí kí nǹkan má kànyàn ló ń tọ̀hún ṣe ní ìṣọ́ra lápò. Lẹ́yìn tí nǹkan tó wá kànyàn, ǹjẹ́ ó yẹ kí ìṣọ́ra tó wá? O mi mọ̀ bí ẹ gbọ́ bẹ̀ yẹn yé. Ah, o mi ò mọ̀ bí ẹ gbọ́ yé o. Ṣebí tí nǹkan má kànyàn, kí nǹkan má bàa kànyàn la ṣe ní ìṣọ́ra, ló ń tọ̀hún ṣe ní ìṣọ́ra tó gbé dání, tó gbé sápò. Àbẹ́ẹ̀kọ́ ni? Ṣé bẹ́ẹ̀ kọ́ ni? Ṣé ẹ gbọ́ ni? Kí nǹkan má kànyàn nìyẹn ṣe ń gbé ìṣúra àdó sápò káàkiri. Àbẹ́ẹ̀kọ́ ni? Ẹni tí nǹkan ti wá kọ̀ǹkọ́, tí nǹkan ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ sẹ́ni yẹn, ǹjọ́ yẹ ká tó sọ pé a tún fẹ́ fún ní ìṣọ́ra kan tó tún wá jẹ́ pé a tún wá fún ní ìṣọ́ra yẹn tán, ó tún wá dín pé a tún fẹ́ gbé ẹ̀rọ wá fún ìṣọ́ra tí a lérò pé kó fi, ẹ dúró, ẹ dúró, èmi ò mọ bí èmi nìkan ni mo ọ̀rọ̀ yìí ń dà láka ìrú fún o. Mo fẹ́ ká jẹ́ oh Allah, ọba kọ̀kọ̀ tó mọ kọ̀kọ̀ kó wá. Allahu akbar, Allahu akbar. Nǹkan ìṣọ́ra tó jẹ́ pé ìṣọ́ra ló wà fún, Kí nǹkan má bàa kànyàn la ṣe gbé ìṣọ́ra sọ́wọ́. Àyè bẹ́ẹ̀ kọ́ ni? Ṣé bẹ́ẹ̀ kọ́ ni? Bẹ́ẹ̀ náà ni náà. Ṣé bẹ́ẹ̀ kọ́ ni? Ò ṣé bẹ́ẹ̀ kọ́ ni? Mo fẹ́ kẹ́ gbọ́ yé. Ṣèbí kí nǹkan má bàa kànyàn la ṣe gbé ìṣọ́ra sápò. Àyè bẹ́ẹ̀ kọ́ ni? Nǹkan tí wá ṣẹlẹ̀, torí according to ọ̀rọ̀ tí bàbá Apátírà sọ, according to nínú audio wọn, gẹ́gẹ́ bó ṣe sọ wípé nígbà tí nǹkan ṣẹlẹ̀ tán, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń wí oríṣiríṣi tán wí sí wọn, tán ṣàdúrà, oríṣiríṣi ọ̀rọ̀, oríṣiríṣi àwọn gbólóhùn Alukur'an àtàwọn askar tán ṣe, ní Mufuti bá sọ pé àwọn fẹ́ fi nǹkan sí wọn lápò lẹ́yìn tí nǹkan ti ṣẹlẹ̀. Ṣebí nǹkan tí yàn bá máa fi lò fún yàn gẹ́gẹ́ bí ìṣọ́ra, ó gbọ́dọ̀ jẹ́ before tẹ́ni tí bá máa ṣẹlẹ̀ ni. Ó sì wá jẹ́ pé lẹ́yìn tí nǹkan ṣẹlẹ̀ tán lẹ́yìn lẹ́yìn fẹ́ fi nǹkan sí wọn lápò. Àbá kí ló ṣẹlẹ̀? Ẹ má gọ̀ wá náà, ẹ má da orí wa rú o. No, àwọn tó rí wọn pé pọ̀ lórí alẹ́ ayé o. Orí àwọn míì lè má pè lórí social media, tó jẹ́ pé gullibility yẹn ó ti kún ọpọlọ wọn, wọn ò lè gbọ́ nǹkan yé mọ́. Ó dìgbà tó bá ṣì làákàyè wọn báyìí, tẹ kó ọpọlọ dúdú tó wà ń bẹ̀ jáde, kẹsẹ̀ wàá refabricate ẹ̀ àbí reconstruct ẹ̀. Ẹ tẹsẹ̀ wá àrìn nìkan lòun níṣẹ́. Tí wọ́n bá níṣẹ́ wàá wà ń bí, tí wọ́n bá níṣẹ́ wàá wò mí. Ẹ ìwọ náà níṣẹ́, àjọ níṣẹ́ ni ẹ̀. Ó tọ́ ni, ó tẹ̀ right. Èmi ò níṣẹ́ weekend tọ́lọ́ lọ́hùn ṣe mí níṣẹ́ aláṣiṣẹ́ kú láti Nàìjíríà. Mi ò kì í ṣiṣẹ́ weekend. Ọlọ́run tó wá kára gbàtí mo délùú iná, mi ò ráyè iṣẹ́ weekend. Gbàtí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ máa ń ṣiṣẹ́ dáadáa iṣẹ́ weekend, ṣùgbọ́n nígbà tó yá, kọ́lọ́run yóò wá lókù. N ta pè ní ìṣọ́ra, ẹ jẹ́ tuntun àárín ẹ̀ sọ bí ẹ̀ gbọ́yé. N ta pè ní ìṣọ́ra, ṣèbí kó tó di pé nǹkan kan yàn nìyẹn máa ń kó sí àpò, kó ti wà lápò yàn allegedly, gẹ́gẹ́ bó ti ṣe wà lápò Mufti already, táwọn ń gbèrìn kiri, táwọn àgbàlagbà ṣe fún allegedly, bá ṣe gbọ́ bọ́n ṣe gbé fún wọn pé kó máa fi ṣọ́ra kiri. Ṣé ẹ gbọ́? Ó wá di pé nǹkan ti wá ṣẹlẹ̀ tán, ó wá di pé nǹkan ti wá ṣẹlẹ̀ tán, ẹ wá lẹ́ẹ̀ tó fẹ́ kó ìṣọ́ra sápò èèyàn. Ó wá di pé ẹ tó wá kó ìṣọ́ra sápò ẹni yẹn, ẹ wá padà wá pé ẹ fẹ́ gba ìṣọ́ra yẹn lẹ́yìn tẹ́ mọ̀ pé nǹkan ti ṣe nìyẹn. Ntí ṣẹ́bi nìkan mi gbọ́ yé ni? Ṣẹ́bi nìkan mi gbọ́ yé ni? Ó wá di pé lẹ́yìn tẹ́ wá kókó lápò ẹni yẹn o, ẹni tó tún wá báyìí ṣe wá sọ fún yín pé téèyàn bá kórùn nǹkan bẹ́ẹ̀ síyàn lápò, tó bá padà di báyìí, ajẹ́gbẹ̀tẹ̀ kó sún wọn lápò gangan ni tó ṣe ló ṣe kíní yẹn nìyẹn. Ooo, èmi ò mọ̀ bí ẹ̀gbọ́n yé, kò yé mi mọ́, kò yé mi, kò yé mi. Ẹ lọ tún gbogbo àwọn audio yẹn gbọ́ láti bẹ̀rẹ̀. Ní tí mò ń sọ yìí, ẹ lọ tún gbogbo ẹ̀ gbọ́ láti bẹ̀rẹ̀. Tẹ bá tún gbọ́ láti bẹ̀rẹ̀, ọ̀rọ̀ tí mo sọ yìí máa yé wa, ó máa yé wa o. Tẹ bá lọ tún gbọ́ gbogbo àwọn audio àwọn tó jẹ́ eyewitnesses tí mo play, tẹ bá lọ tún gbọ́ láti bẹ̀rẹ̀, ní tí mo sọ yìí máa yé wa. Ẹ padà síbẹ̀. Ó wá di pé n tó jẹ́ ìṣọ́ra tẹ kó sápò èèyàn ní wrong time, kì í ṣe pé ó ti wà lápò ẹni yẹn kó máa ṣọ́ gẹ́gẹ́ bó ti ṣe ń ṣọ́ ẹ̀yin, gẹ́gẹ́ bó ti ṣe ń ṣọ́ ẹ̀yin. Ẹ wá kó sápò ẹni yẹn, ẹ wá ní tó bá kó sápò èèyàn o, tó bá padà di báyìí o, èèyàn gbọ́dọ̀ lọ pa nǹkan ẹ̀rọ ẹ̀ sí. Ẹ wá padà lọ pa ẹran, ẹ wá gbẹ́jẹ̀ wá bá a mọ̀ bẹ́jẹ̀ èèyàn ni bẹ́jẹ̀ ẹran ni, ẹnìkan ò mọ̀. Ẹ̀kàn ṣáà sọ fún wa pé ẹ̀jẹ̀ ẹran bóbù kọ́ ni, bí màálù ni, bí kan ni, kò yẹ nìkan. Ẹ ṣàgbẹ́jẹ̀ wá ṣá, ẹ̀jẹ̀ yẹn lè wá ilé ẹ fẹ́ palẹ̀ wọn lórí, ẹ̀jẹ̀ yẹn lè fẹ́ palẹ̀ wọn lórí, lórí nǹkan tẹ́ pè ní ìṣúra, wípé kíkẹ́ má bàa ṣe. Ẹ wo, ó kù sẹ́yìn tó ń tẹ nílẹ̀ akáì lórí, ṣùgbọ́n ti yé mi dáa. Tó báwọn èkó yé, báwọn kó má yé yín, mo lè mọ̀ pé yé ọ̀pọ̀lọpọ̀. Ẹni tó bá wá yé ń gbà náà, ẹni kó lọ hospital kan bá ṣe brain yẹn, psychiatric hospital, ó nídìí láti lọ bẹ̀, because lẹ́mi mọ̀ pé alhaqqu min rabbika fala takunanna minal mumtarin. Èyí tí màá fi parí ọ̀rọ̀ mi, torí mo ní mi ní pẹ́ kí n tó gbà pé, èyí tí màá fi parí ọ̀rọ̀ mi ni pé according to gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí, àti gẹ́gẹ́ bí mo ṣe pe mufti, àti bẹ́ẹ̀ rí bẹ́ẹ̀ dá mi lóhùn, bí mufti ṣe respond àkọ́kọ́, bí mufti ṣe respond sí ìpè tí mo pè wọ́n, ó ń confirm pé lóòótọ́ ni pé kíní yẹn ṣẹlẹ̀, nítorí pé kíní wọn ò fẹ́ sọ mọ́ bọ̀, àti ibi tó ń end ọ̀rọ̀ sí, àti àwọn audio tí àwọn èèyàn sọ, àti ọ̀rọ̀ tí Dr. Ọláòtí sọ wípé tán bá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ èèyàn tí èèyàn gbọ́ tó ṣẹlẹ̀, tán bá wá bí ẹni yẹn, tó bá dákẹ́ tí ò sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn, ó confirm pé bẹ́ẹ̀ ló ṣe rí nìyẹn. Tán bá accuse èèyàn fún kankan, tòun tàn bá padà ń divert attention pé no, ẹja fi gbogbo ẹlẹ́ fọlọ́run, ó ń confirm pé kíní yẹn ṣẹlẹ̀ lóòótọ́. Mo fẹ́ gbọ́ mi yé. Ìbéèrè tí mo wá fẹ́ bi gbogbo wa, tí mufti ò ti fi jáde fi sọ̀rọ̀ títí dìsìn, tó dẹ̀ ti yí ọ̀pọ̀lọpọ̀ pé kíní ìjọra wọn lóòótọ́ pé ó ṣẹlẹ̀, tó dẹ̀ nígbàgbọ́ sórí nǹkan, ǹjẹ́ mufti mùsùlùmí ni wọ́n àbí mushrik? Ǹjẹ́ tí mushrik bá wá kú, ǹjẹ́ ó yẹ kí mùsùlùmí kírun sí lára? Lọ́dọ̀ tí wá ń sìn, àwọn àgbà ń pé ah, lóòótọ́ ni kíní rí bẹ́ẹ̀, wọ́n dẹ̀ gbára lé àdó lóòótọ́. Ẹni tó bá dẹ̀ ti gbára lé nǹkan mi tó yàtọ̀ sọ́lọ́run, fahuwa mushrik. Man mata ala al-mushrik, kí ni ó fẹ́ pẹ́, kí ni ó gbẹ̀yìn tó ń fajaza'uhum jahannam. Àwa ò sì fẹ́ kọ́ kúkú mushriki. Kọ́lọ́n bá gùn wọ́n lẹ́mìí jù bẹ́ẹ̀ lọ, kọ́lọ́n bá tún wọn ṣe sí dáadáa, kọ́lọ́n jẹ́ kọ́ lè da gbogbo tó bá jẹ́ dáadáa kán dànù kó lọ́wọ́ ara wọn, kán di mùsùlùmí re. Ó tẹ̀ yà mí lẹ́nu gbà kan táwọn kan jáde tó ń sọ pé ah, mufti o, ó yẹ kó lè sọ̀rọ̀ sí Wàsíù o, ó yẹ kó lè sọ̀rọ̀ sí Wàsíù o, pé Wàsíù ti sọ̀rọ̀ sáwọn àfa o. Mo ní à, kí ló ń ṣe yín?
Ẹ dá nǹkan kan mọ́ o. Ní tó wà lẹ́yìn ọ̀fà máa jòjé lọ́kẹ́, ọ̀fà lẹ́yìn máa ń rí. Á sọ̀rọ̀ sí Wàsíù, á tún Wàsíù ṣe. Mufuti, ah, Mufuti, ah, ẹ ṣáà máa wò ó tí ọ̀pọ̀lọ́ níta bá débi ìrùkà ọgbọ́n níta wá wà yìí, tí Mufuti ò bá jáde kán ṣe ìtúbá lórí tó ń ṣẹlẹ̀ yìí, kọ́dẹ̀ jẹ́ káwọn èèyàn mọ̀ pé àwọn nǹkan kan táwọn ti ṣàjọ táwọn lérò ń pé ó jẹ́ nǹkan gidi tẹ́lẹ̀ ní o. Ẹ gbọ́, tó jẹ́ nǹkan gidi tẹ́lẹ̀ làwọn pè o, ṣùgbọ́n o láti gba àwọn òrílì kàákún mọ́, àwọn òtẹ̀gbára lé mọ́ nǹkan kan mọ́. Àwọn dẹ̀ túbá. Gbogbo àwọn tó bá gbọ́rọ̀ yìí, wọ́n ṣàforíjì fáwọn. Àwọn olóògbé nǹkan dáadáa yẹn má tọ́wọ́ àwa ṣẹ̀ṣẹ̀ máa gbà pé tó máa kú wọn wọ́ọ̀tì ká kírun sí wọn lára. Ṣùgbọ́n tó bá sọ bẹ́ẹ̀, tó jẹ́ pé wọ́n ti ṣe bẹ́ẹ̀ ní kọ̀rọ̀ táwọn ò mọ̀, wọn deserve ká kírun sí wọn lára o, tó ráwọ̀ ò mọ̀. Torí tá a rí ní gbangba ń sìn ni pé ó fojú hàn pé wọ́n ní nǹkan gbára lé tán tó ń lò gẹ́gẹ́ bí ìṣọ́ra yàtọ̀ sí Al-Qur'an àtọ́lọ́wọ̀n ọba. So all in all, for that being said, pẹ̀lú gbogbo eléyìí tí mo sọ yìí o, ó wá kù sí wọn lọ́wọ́, ó kù sí Ìlọrin lọ́wọ́. Èyí tó bá wùn yín kẹ́ ṣe lórí ẹ̀. Ó kù sí IEDPU lọ́wọ́. Ẹ̀yin ògo Ìlọrin, ó kù sí yín lọ́wọ́. Èyí tó bá wùn yín kẹ́ ṣe lórí ẹ̀. Ẹ gbọ́. اللهم رب من حرب المركز ومدير والمركزيين المخلصين بالمركز، اللهم آمين يا رب العالمين. Àmín, àmín, àmín. N bá ti rí àwọn ọ̀rọ̀ táwọn èèyàn bá kọ, pápá jẹ́ tó jẹ́ kí wọ́n sáré kàkí lè mọ tó ń tọ̀ ń sọ, wọ́n á jẹ́ pé wọ́n indirectly ń bú àwọn èèyàn bẹ́ẹ̀. Ṣe understand? Allahumma àmín. Àfáyẹn ṣe àdúrà ní pé gbogbo ẹni tó bá ń ṣàbùrú sí markaz àbí tó ń ṣe àìdá sí markaz, kọ́lọ́hún ṣe àìdá fúnra ẹni bẹ́ẹ̀. That's very good àdúrà. So gbogbo eléyìí tí mo ṣe yìí o, Ọlọ́run, mo bẹ̀ nínú ọlá ńlá ẹ̀, nínú ìjẹ́kọ̀ọ́ṣọ́ ẹ̀, wọlá wípé ìfẹ́ràn òdodo ní tó jẹ mí lógún, ìyẹn number one. Wọlá wípé ìfẹ́ràn Alukur'ani àti Ìsìlámù, wọlá wípé ìfẹ́ràn ààyè òdodo tó jẹ́ markaz ta'lim al-ard, wọlá ìfẹ́ràn abẹ, wọlá ìfẹ́ràn mudirul markaz, wọlá abẹ tó fà á tí mo fi jẹ́ nìkan tó jẹ́ pé mi ò lè dákẹ́ lórí òdodo tí mo rí. Ẹ gbọ́, mi ò lè dákẹ́ lórí òdodo tí mo rí. Ẹ gbọ́, ló fà á tí mo fi di ẹni tí ó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Kọ́lọ́hún ọba kó wá san mí lẹ́san gẹ́gẹ́ bí àníyàn mi. Àníyàn méjì náà mo ní lórí ọ̀rọ̀ yìí. Àníyàn pé ẹni tó bá ṣe nǹkan tó jẹ́ pé hùwà tí ò dáa, Ọlọ́run lè fẹ́ lo nǹkan bẹ́ẹ̀ fífẹ́ tún ẹnìyẹn ṣe, àbí fẹ́ tú àṣírí tí ò dáa lọ́wọ́ ẹnìyẹn síta láti lè tún ṣe ni mo ṣe dúró lé lórí. Ẹlẹ́ẹ̀kejì ni pé òdodo lèèyàn gbọ́dọ̀ sọ lórí gbogbo tí ò bá ṣẹlẹ̀, kódà kó jẹ́ bàbá ẹ̀ ló ṣẹlẹ̀ sí. Kullu la haqqa walau kana murran, Ànábì sallallahu alaihi wasallam sọ, kódà kó jẹ́ pé ẹ̀mí ẹ̀ gan ló fẹ́ ṣẹlẹ̀ sí, so òdodo ni. So ìyẹn ni àníyàn tèmi tí mo fi ṣe. Kọ́lọ́n sì san mí lẹ́san gẹ́gẹ́ bí àníyàn mi. Mi ò wẹ́sàn èèyàn kankan, wàláhì, ẹ̀san ọ̀dọ̀ Ọlọ́run ọba ló wà, wàláhì làzim. So for that being said, tí Muslim bá bí mufti bá lè kú lórí eléyìí láì tí ṣe ìtúbá lórí ẹ̀, láì jáde sọ fáwọn èèyàn, láì jáde jẹ́ kí gbogbo ayé mọ̀ gẹ́gẹ́ bí mùdúrú ṣe sọ sí gbogbo ayé wípé lóòótọ́ ní ń bẹ lọ́wọ́ àwọn tẹ́lẹ̀ lóòótọ́, ṣùgbọ́n àwọn ò lò mọ́, àbáwọn ṣe ń lò tó ń ṣe clarification lórí ẹ̀, tó bá yẹ lè kú, gbogbo ẹni tó bá kírun sí wọn lára ẹ̀ jẹ ìyà wájú Ọlọ́run. That's just the truth. Ó lè nira láti sọ, ó lè jẹ́ nǹkan tó wúwo jù láti máa sọ o, but it's just the truth. Tá bá fẹ́ tẹ̀lé sunna àná Muhammad sallallahu alayhi wa sallam, that's just the truth. Kódà gbogbo alùsùnà wà jàmáà gan, àwọn lè láwọn wọn lè sọ pé àwọn mo sọ fún yín náà, èèyàn méjì ló pè mí, mi lè dárúkọ wọn, màá dárúkọ wọn lénìí. Àbúrò yìí máa ti máa nǹkan tó ń pè ní Mufti Manchester, wọ́n pè mí náà, tó ń sọ pé àwọn ò gba Mufti ní mùsùlùmí, gbẹlẹ́bọ ni wọ́n. Mo ní lọ́dọ̀ tèmi, mùsùlùmí sì ni wọ́n, ṣùgbọ́n mùṣírìkì ni. Ẹ̀ tó bá sì jẹ́ mùṣírìkì nínú Islam, ó ní ìjọ́ tó bá kú sórí mùṣírìkì yẹn ká tó lè pè lọ́mọ náà. Ṣùgbọ́n tí ò bá ti kú lórí mùṣírìkì ẹ̀yẹn o, a sì lè pé mùsùlùmí tó ń kírun, ń gbà wẹ̀, ń ṣe gbogbo nǹkan dájọ́ ń ṣe. Ṣùgbọ́n àwọn sọ pé rárá o, mo kèfèrí ni, ẹlẹ́bọ ni, yóò bá kú inú náà ló lọ. Mo nítọ̀ èmi ò tí lè dájọ́ yẹn, ó dìgbà tó bá tẹ̀ kú ná. You understand? So for that being said, alhamdulillahi ala kulli hal, alhamdulillahi rabbil alamin. Mo dúpẹ́ lọ́lọ́run léyìí tí mo tọnu bọ̀ tí mo sọ. Èyí tó bá jẹ́ bí ìjìyà bẹ̀, kọ́lọ́run foríjì mi. Èyí tó bá jẹ́ bí àṣìṣe bẹ̀, mo bọ́ Ọlọ́run bá kó foríjì mi. Èyí tó bá jẹ́ bí ìsọ̀rọ̀ gbéraga ń bẹ̀, kọ́lọ́run bá foríjì mi. Gbogbo èyí tó bá fẹ́ jẹ́ bí pé ẹ fẹ́ gbẹ́jọ́ dìde lórí ẹ̀, Ọlọ́run ọba kún mi lórí ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Mo ń retí yín tó bá fẹ́ gbẹ́jọ́ dìde pé bí mo pe bàbá yín, mo record ẹ̀, àyè wà fún yẹn. Ọlọ́run ọba ó dúró tì mí lórí yẹn. Wàláhì, wàláhì, inna Allaha ma'ana. Ntẹ́mi mọ̀ ni Ọlọ́run bá pẹ̀lẹ́ mi, insha Allah, nítorí mi ò ní kankan tí mo gbára lé tó ju Al-Qur'ani lọ. Kò dẹ̀ sẹ́ni tó sọ ní mọ́ Al-Qur'ani táyé ò ní bàjẹ́. So tó bá fẹ́ bẹ́ni tó gbára lé Al-Qur'ani jà, máa retí gbọ́ orí ìyá Ọlọ́run. Mo dẹ̀ máa ń sọ, I got nothing to lose, you got a lot to lose.